Mọ̀ pé mo wà muted, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Àlífà Àlífà àgbà, Àlífà àgbà, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. Ṣe rí àwọn 14.6 tó wà níbí yìí, wọn ò kì í sòmùgọ̀. They are here for some nǹkan tá à ń ṣe níbí yìí, ó yàtọ̀ sí wípé a kọ̀ wá ń ṣeré. We are here for something serious. Ṣe rí alẹ́ tí jura lọ. Mo dẹ̀ mọ̀ wípé ó ní nǹkan tí ẹ rí kẹ́ tó gbé program yẹn wá síbí. Now, ẹ wo nǹkan tí bàbá yẹn sọ yẹn sí King James yìí wípé ẹ àwọn ẹlòmíín wà. Ṣé ọmọ kékeré làwọn táwa ń bí ni? So Alukoran yẹn ń sọ fún yín wípé nǹkan tẹ́ ka ń sìn, ó ń sọ fún yín wípé àwọn tí ò tí ì bẹ̀rẹ̀ nǹkan oṣù, ó yàtọ̀ sí àwọn tí ó yàtọ̀ sí pé àwọn tó ti tú ṣe nǹkan oṣù bọ̀ tí wọn ò ṣe nǹkan oṣù. Do you understand? So now, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le rárá. It's not too higher, kò le. Nǹkan tá à ń béèrè nísìnyí wípé nǹkan tó
Ọba Solomon, Ọba Solomon, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù sà.
Ẹ King Justin, King Justin, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Kí ló tẹ̀ jẹ́ kí ló tẹ̀ jẹ́ kí land gangan?
One minute, ẹ jẹ́ kó bá land.
Ẹ ní mọ̀ pa ẹ̀, Ọba Solomon, ẹ ní mọ̀ pa ẹ̀. Ẹ farabalẹ̀ ká kọ́ yín.
King Justin, King Justin, King Justin, ẹ jẹ́ kó bá land, ẹ ní sùúrù, ẹ jẹ́ kó kálukú wọn land. A máa múlẹ̀ ọ̀kankan pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, àwa ń bí.
Ẹni sùúrù. Sẹ́rí tí Tí ẹ bá fẹ́ gbé èèyàn wá fún irú debate báyìí, ẹ má máa irú àwọn just me, kò sí ìkọ́tẹ́ lè mọ́, máa fẹ́ bàjẹ́. Ṣebí àfáà kan ló wà níbẹ̀ ìsàlẹ̀ yìí, Islamic yìí, ṣebí àwọn náà gbọ́n, ṣebí àwọn náà mọ ọ̀rọ̀. We are not here to fight. Gbogbo kíní tabárò òtítọ́ àgbowó lé lórí náà. We are here for truth. Nǹkan tó bá jẹ́ òtítọ́, ẹ má pè é lékè. Nǹkan tó bá jẹ́ irọ́, ẹ jẹ́ ká pè é ní irọ́. Nǹkan tó bá jẹ́ òtítọ́, nǹkan tí àwọn arábìnrin ń sọ nísìnyí wípé ẹ wo, for example, sínú Bíbélì, Bíbélì sọ wípé má pànìyàn. Bíbélì náà ló sọ pé ká pànìyàn. Nǹkan tá a fẹ́ gbọ́ ni wípé verse kan sọ wípé ókè o, nǹkan tẹ́ sọ yìí o, verse kan sọ bẹ́ẹ̀ o, but verse kan nínú Àlùkùránì náà ó tún takò o. Á clear, á dẹ̀ lọ sí another topic. But ká máa wá fi ọ̀mẹ́mẹ́mẹ́, don't let accept that. So àlùfáà àgbà, ẹ sọ̀rọ̀, ẹ̀yin àti Islamic, ẹ má gbé ọ̀rọ̀ yín fún màní má bójú yín jẹ́.
Ẹ ṣe. Ẹ ṣáájú ká tó lọ, ọba, mo fẹ́ correct yín lórí nǹkan kan. Gbogbo kálukú náà ló lè take correction. Èmi á padà sọ́dọ̀ sister yẹn sìn, but tá a bá ń sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká máa gbé nǹkan tó wà scientific wọ́. Ṣó ti yé? Kò í ṣe nǹkan tí ò wà known ní scientific community páwọn obìnrin kan wà tí wọn kì í ṣe period. Bó ṣe wà known ní scientific community páwọn obìnrin usually tán bá ti wọ 45 yẹ kán ṣe menopause, àwọn nǹkan 35 ni wọ́n ń ṣe tiwọn. These are well known things. So nítorí pé à ń sọ̀rọ̀ ẹ̀sìn, ká deny nǹkan tó jẹ́ scientific fact. Brother Justin tí wọ́n sọ̀rọ̀ nípa páwọn obìnrin kan kì í ṣe period, it is up to him láti prove ẹ̀ fún wa, kán dẹ̀ fún wa ní ẹ̀rí tí gbogbo wa ò rí lálẹ́. Àìrí ẹ̀rí yẹn láfi máa sọ pé òpùrọ́ ni brother yìí. Tá a bá rí àlẹ́tọ̀ àti sọ̀rọ̀ náà. Èmi fẹ́ padà sọ́dọ̀ arábìnrin tí wọ́n ń sọ̀rọ̀ yẹn. Sister, ẹ sọ pé Islam sọ fún wa pé a lè fẹ́ ọmọ obìnrin. Mo tẹ̀ fẹ́ bí ẹni tó jẹ́ Abdul Malik láàrin yín bí léèrè, kò tí ì dá sọ̀rọ̀ yìí látàárọ̀, kó bá wa dá sọ̀rọ̀ yìí sí ìtẹ́ pé òun gbọ́ Lárúbáwá ní tiẹ̀. Walladhina lam wallati lam yahidna, kí ni ìtumọ̀ kí ni lọ́dọ̀ Abdul Malik tó ń gbọ́ Lárúbáwá? Because tẹ́ ẹ bá ń ṣe English translation àbí Yorùbá, ẹ lè má rí ọ̀rọ̀ rẹ̀ ń dà completely. So ká juxtapose àwọn verses méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn, kí ni ìtumọ̀ rẹ̀ lọ́dọ̀ brother tó jẹ́ pé àwọn lọ sílé kí òye?
Ẹ ṣeun, bàbá mi Alifagba. Question tó dá lẹ́bẹ̀rẹ̀. So ìtumọ̀ wàláì lam yahidna, òun náà ni àwọn tí wọ́n ti máa ṣe nǹkan oṣù látara wípé wọ́n kéré lọ́jọ́ orí, you understand? So nítorí pé tá a bá sọ̀rọ̀ nípa ẹ̀sìn Islam àti especially nípa
Bóyá bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n kéré lọ́jọ́ orí yẹn, ẹ kàn ké verse tó sọ pé wọ́n kéré lọ́jọ́ orí, ẹ mú that word tó sọ bẹ́ẹ̀ jáde.
Ẹ farabalẹ̀. Wàláì lam yahidna, ẹ jẹ́ kí n délẹ̀ náà kí n kẹ́ tó sọ̀rọ̀. So wàláì lam yahidna, àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe nǹkan oṣù, nítorí pé tá bá sọ̀rọ̀ nípa tafsiru Quran, so a ní tá bá sọ̀rọ̀ nípa Quran, tá bá sọ̀rọ̀ nípa pé kí ni ìtumọ̀ nǹkan nínú Islam, a máa ní al-ma'na al-istilahi wal-ma'na al-lughawi. Ìtumọ̀ ti istilah, èyí tí Islam gbà láàyè pé ìtumọ̀ tí Islam gbà lérò ilé, a dẹ̀ máa ní ìtumọ̀ ti grammar, pé nǹkan tí Islam gbà lérò, nǹkan tí grammar, like tá bá sọ̀rọ̀ nípa grammatical meaning, ó wà lọ́tọ̀, Islamic meaning ó wà lọ́tọ̀. So tá a bá ń sọ̀rọ̀ nípa verse pé wàláì lam yahidna, àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ nǹkan oṣù, òun làwọn tó yẹ sí pé wọ́n ti ṣe nǹkan oṣù látara pé wọ́n kéré létọ́ ìjẹ́ sí pé àwọn oríṣiríṣi tafsir, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé innal ulama warathatul anbiya, àwọn àfáà ni wọ́n jogún àwọn ànábì pẹ̀lú ìmọ̀ Islam. So wọ́n jẹ́ kó yé wa wípé àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ kéékèèké tí tafsir oríṣiríṣi tọ́lẹ̀ lọ́bẹ̀. So àtàwọn àfáà oríṣiríṣi tó yẹ sí pé kódà ó fẹ́ jẹ́ ittifaq, àpanupọ̀ àwọn àfáà lórí ẹ̀.